Mo kàn fẹ́ sọ̀rọ̀ briefly lórí ọ̀rọ̀ Àrísálà, nípa ọ̀rọ̀ tí ó ń sọ ní orí afẹ́fẹ́. Àkọ́kọ́ náà, ẹ jẹ́ kí n sọ fún yín ní kì í ṣe ẹni tó ní tí máa di ẹ̀dá kankan sọ́kàn àbí tí máa bá yẹn jàjà kí ìjà òun mọ̀ tán. Mi kì í ṣe bẹ́ẹ̀. Àwọn èèyàn tí wọ́n bà mí lórúkọ jẹ́ jù láyé, kò sẹ́nìkan tí mo dà láàmú bẹ́ẹ̀. Ibi kankan bẹ́ẹ̀ bá mọ̀ kankan, ẹ sá mọ̀ ti Saheed Shittu. Wàláhì tàlà ní kò sí nǹkan kan mi kì í sẹ́ńtẹ́mì ẹ̀ máa ń lè níbi ọ̀rọ̀ ọmọ yìí sì rèé. Èmi fúnra mi mo ti yọnu sí i. Àmọ́ tí mo rò pé wọ́n rí lè happen ni pé bóyá wọ́n rí àwọn nǹkan míì lórí fóònù ẹ̀ tó ṣe sábàbí, bóyá àwọn atrocity kan bóyá tó ti ṣe bóyá lórí fóònù ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni wípé bóyá nǹkan tí wọ́n rí lórí péjì yẹn, ìyẹn ló jẹ́ kí àwọn ìjọba ó dúró lórí pé kò sí ní tó kàn mí ipò wọn ọjọ́. Waláhì, kò kàn mí o, rárá rárá. Kó lọ́wọ́ balẹ̀ kí ọlákójọ kó ṣàánú wa. Kò sí nǹkan kan tí mo mọ̀ nípa ẹ̀. Èmi fúnra mi ti sọ fún lọ́ọ̀yà mi wípé mo ti yọnu sọmọ yẹn, mi ready láti bọ́mọ yẹn ṣẹjọ́ mọ́. Mo ti kó gbogbo àlámọ̀rí mi sọ́dọ̀ ọba tó dá mi. Ẹnì kankan ọ̀gbọ́n bí n tọ́lọ́run bá ṣe, bí ìbàlókọjẹ́ bá wà tó bá wá látọ̀dọ̀ ọmọ ẹ̀dá ènìyàn, tí ò bá ti bá ìràádà Ọlọ́run mu, kò ní ṣiṣẹ́ fẹ́rú tí wọ́n bá gbà lérò fún. So kò jẹ́ kí n rí rò. Ìwọ̀nba ni mo ní time mọ́. Kódà tẹ́ ẹ bá ń wò mí, ẹ rí i pé inú ọkọ̀ ni mo wà, ojú ọ̀nà ni mo wà. Mo ní kàn sáré park kí n fi ráyè sọ̀rọ̀ yẹn nígbà tí àwọn èèyàn ń pè mí pé Àdìsá. Wàláhì tàlà, èmi kọ́ ní ìmọ̀ àwọn nǹkan tó wà lórí fóònù rẹ. Ẹlẹ́ẹ̀kejì ni wípé àwọn ìjọba, ọwọ́ ìjọba ni nǹkan yẹn wà. Èmi personally, kò sí ní ọwọ́ mi rárá. Mo dẹ̀ ti try effort, mo ti gbìyànjú. Kó lọ́wọ́ bá àlékè ọlákójọ kó dá ìgbìyànjú wa láre. Ọlọ́run kó mọ̀ padà lẹ́yìn wa, Ọlọ́run kó bí àbùkátà wa, Ọlọ́run nàbí wa Muhammad sallallahu alaihi wa sallam. So Ọlọ́run pẹ̀lú rẹ, Ọlọ́run kún ẹ lọ́wọ́, Ọlọ́run pẹ̀lú rẹ, Ọlọ́run kún ẹ lọ́wọ́. Kò sí nǹkan kan tó dàbí ẹni pé bóyá àbí mo fi ní ọwọ́ níbi ọ̀rọ̀ yẹn, rárá rárá. Ṣùgbọ́n nsìn, bóyá kò try jẹ́ kí lọ́ọ̀yà mi àti lọ́ọ̀yà rẹ kí wọ́n jọ ní conversation kan jọ ní conversation. Tí wọ́n bá jọ ní conversation, bóyá tí wọ́n bá jọ pé àwọn sẹ́kìsì, wọ́n lè jọ mọ kí ni táwọn lè fi ṣe tí kìíní yà fi solve. Àmọ́ lọ́dọ̀ mi, ah, wàláhì, Ọlọ́run ní ṣe mí lálábúrú. Mo jìyà púpọ̀ kí n tó bímọ. Mi ì lè ronú pé ó ti bẹ̀ mí, àwọn èèyàn ti bẹ̀bẹ̀ mi, ti mọ́ mi kúrò ń bẹ́ẹ̀, kò dùn mí. In fact, nígbà táwọn èèyàn tó send fídíò kan sí mi tó fi sọ̀rọ̀, ó ní mi were interested lórí fídíò yẹn. Nígbà tó ń pé Ọlọ́run kóbìnrin dá sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn ọkọ obìnrin, Ọlọ́run pé kóbìnrin ó dá sọ̀rọ̀ ẹ̀sìn, mi ì dáhùn. Mo ní káwọn èèyàn mọ̀ send fídíò yẹn sí mi mọ́ pé mi ì were interested láti listen. Mi ì dẹ̀ bínú sí ẹ̀. Wàláì, mi ì ráyè mi, kò sáàyè. Wàláì, mi ì ní time rárá. Ọlọ́run ní bínú sí wa, Ọlọ́run ṣàánú wa. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ok, ó dà,